Káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ fẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó gbá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Tòní Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹlẹ́bùrú ìkẹ́ o, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí o, àárọ̀ ní ìbánilọ. You alone is worthy. Ọba tó gbà mí là o, ọlọ́wọ́ iná, ìwọ nìkan lógo yẹ. You are worthy. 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 I worship you, Jesus. You are worthy of Ó ṣé o bàbá, ọba títí ayé o, ó ṣé o. Ọlọ́run pípé ni ọ́, aláìlábàwọ́n. Kárí ọlá, kárí ayé, ọba tó ń bẹ níbi gbogbo ni. Òkúta ìdìgbòlù ni ọ́, ilé ìṣọ́ agbára mi. Chineke ịdị mma, imela o. Abasi sọsọ o, Abasi amana o. Olórí ìmàkú àbọ̀ wà rẹ̀. Aṣọ agbára, kìkìdá agbára, òpó ńlá àrógùn máa tì í o. Ọba ńlá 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 tó lọ kọrin kése. Ọba tó lọ kọrin kése, tó lọ kọrin kése. Ọba tó lọ kọrin kése, tó lọ kọrin kése. Oya hallelujah, Fathia ni wọ́n máa kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orin hallelujah ni yóò bá wọn tọ̀run kọ. Hallelujah. Fathia Williams ni ó máa kọ. Orin hallelujah. Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé. Orin, orin hallelujah ni ó ojú ọ̀run kún dẹ́dẹ́, àwọsánmọ̀ nípele nípele. Ẹ̀rù ló fi kọ́ ayé, ó kún fún àjàrà. Ẹ̀dá ò náwó àwọ̀, ìwọ ló dá wa lára ọ̀tọ̀ọ̀tọ̀. Mo kọrin hallelujah sí wọ̀tá wọn tó. Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀. Lálágbára. Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀. Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ẹ bá mi gbéga o. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹ́kù mi rẹ̀, ẹ bá mi gbéga o, ẹgbẹ́ga. Ẹ bá mi gbéga o, ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ẹ bá mi gbéga o. Nítorí Fathia, ó ṣe é dàbí òun, ó pín ẹ ní ìpín tí ò jọ tẹ́nì kejì.
Kábíyèsí.
Ó lálẹ́ o, ìwọ ni àmì aṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn nìyẹn, ó wá fi ẹ́ jọba.
Ohun gbogbo tó ti kọjá.
Ó dá ẹ, ó sún ẹ níre, ìwọ ni bẹ́ẹ̀ ni.
Àṣẹ Olódùmarè ni.
Àmúlò mi ìwọ làmì, àyànmọ́ ògo.
Ọdún rẹ̀ ni.
Ẹ̀dá ẹ̀mí ló Ìyá pẹ́ láyé, àgbálẹ̀ kan ní àwé o. Orí ìyá mi ìgbé mi gòkè àgbà o. Ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé á kọjá lọ, ọ̀run á kọjá lọ. Òtítọ́ àgbéwà gòkè àgbà. Happy birthday to Fathia. But before I leave this place, I like to let you know that Jesus is the way, the truth, and the life. Accept him today. God bless you. Celebrate K1 the Ultimate, Alhaji Wasiu Ayinde Marshal. God bless you. Mayegun, God bless you.
It's my pleasure to welcome you to Fathia Unusual. If you're happy to be here, wherever you are, make some noise! Ẹ wá o.
Amazing time. Thank you.
Èmi noise maker nígbà tí àwọn primary school. She's a year older today. If you're happy that she's 21.
Gentlemen of the press, I need you to post your cameras that way so we can be sure of who's going to clap and who's going to make noise for the celebrant of
Let's check those who are making noise. Come round.
Let's put it this way, guys. Let's
Lónìí mo rí bá ṣẹ̀dá ọ̀run. Àdùnní Adé. Ọba fọwọ́rọ̀ lájàlámọ́ rẹ̀ kò sọ pé orí ṣe wọ́jọ́. Ọ̀rẹ́ pẹrẹ àtẹ̀tẹ̀ níran àtẹ̀tẹ̀ gbé ní kúforí ìṣà. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí bẹ nínú ilé látọ̀rí bàbá mi Ọlásùnkànmí Àyìndé Máyégún Ìjẹ̀bú ọmọ mi wà lẹ́nìí mo rí bá kì bá mi ṣe. Alukọ́sọ́ ọlọ́fà ẹgbẹ̀je, alùbẹ̀mbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà, alùkìrìjìgì ọlọ́fà ẹgbẹ̀ẹ́dínlógún. Fẹ́tà èmi ní sọ ọjọ́ dúdú rẹ̀. Orí àpẹẹrẹ àtẹ̀tẹ̀ níran àtẹ̀tẹ̀ gbé ní kúforí ìṣà nígbà àtọ́rí ń gbé ní níbo lòrìṣà wò ògùn lọ́lọ́jọ́ kan ìpọ́njú orí ẹni olólọ́jọ́ gbọ́ òun ó gbọ́ èmi ò mọ bí olórí gbẹ̀yìn rí o. Àdùnní sọ fún wọn pé gbàrẹ́ ìyàn tèmi èmi ò mọ bí àfùwà gbàgbẹ́yìn rí o ìbárẹ̀ ìyàn tèmi ibì kan náà láti gbẹ̀yìn rí o kádàrá ọ̀pá kìíní ibì kan náà láti gbẹ̀yìn rí o ìpín ọ̀pá pọ̀ ni orí nìkan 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 níta lásán bá lóòkun orí nìkan níta lásán bá lọ́sà bó o bá lówó láyé orí rẹ̀ ìwọ ni ìwọ la tètè gbé ní kú foríṣà òrìṣà tí gbé ní bí orí òsì láyé dífá fún Ọya ó wọlé nílé ra orí dífá fún ọba àlùfọ̀n ó fi wọlé lẹ́rìn bí ó bá sí orí Ṣàngó ibà tí wọlé ní kóòtù Elédùmarè.
Thank you very much. God bless you. God bless you. God bless you. Thank you. Thank you.
Àdùnní dòṣùpá Olódùmarè o, yóò mọ̀
Gentlemen, after we cut the cake, we'll sing the birthday song. So, if you're ready, I will ask that you please let us spell Faithia together. Give me one F. Hello. It's time to cut the cake, and we'll spell her name to cut the cake. Give me one F.
F.
A.
A.
I.
I.
T.
T.
H.
H.
I.
I.
A.
A.
And that is Faithia. Happy. Let's rise, people. Let's rise. Let's rise. Let's rise. Happy birthday
to you.
Please, this is why we are here, people. Let's rise to sing the birthday song for her. Nollywood, let's rise to celebrate our friend, our sister, our colleague. After three, one, two, three. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. To you.
Happy birthday.
Happy birthday.
Happy birthday
to you.
Yes.
Happy birthday.
Okay.
Happy birthday. Happy birthday to you. And now, ladies and gentlemen, I'd like to welcome on stage an international living legend, a man that single-handedly revolutionized Fuji music.
Of course.
Ade Oki himself.
Yeah.
Distinguished ladies and gentlemen, from Lagos to Atlanta, from Atlanta to New York, from New York to Canada.
He just got back.
Èèyàn sọ́ọ̀tì àbọ̀dá ní ìlú ìṣùwà àgbẹ̀lọ́wọ́. Òyìnbó tó ń ta àkóso. Ó tó ń bá wọn tilé lọ́wọ́. Òye lọ́bẹ̀rẹ̀ wọ́n sọ ilé pé àbórí àwọn.
Ìjọ ni ọba níjó. Ijó ni ọba níjó. Ijó ni ọba níjó. Ijó ni ọba níjó. Ijó ni ọba níjó. Ẹni tó bá ṣe sí ọ̀rẹ́ àyìnlá o, Olúwa ṣe sí ọmọ ìpàdé fífì o. Méjìlá ìjọ bá wà lẹ́sẹ̀. Òyà jẹ́ ká jọjọ́. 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 Òyà jẹ́ ká jọjọ́. Òyà jẹ́ ká jọjọ́. Ó kọ́ bá kọ́ ọba dúpẹ́ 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 lórí ikú lọ́dọ̀ gbogbo. Báyọ̀ ló èjì rẹ̀ máa sán. Asàdà ìbò kí ẹ kí ẹ òkú lọ́dọ̀ gbogbo. Ewé òye àmọ́rí. Àlàní tí mo lè jẹ́. Àlàní, Àlàní tí mo lè jẹ́. Ọ̀túnba yẹ kú o. Àlàní ni o. Ọ̀túnba yẹ kú. Àlàní ni o. Ọ̀túnba yẹ kú. Àlàní ni o. Láti yé wa. Àlàní ni o. Lọ́ba ti fún. Àlàní ni o. Ọba ló fún. Àlàní ni o. Kúrò lómi. Àlàní ni o. Wà mọ ṣákì láti lè ṣe mo dúpẹ́. Wà mọ ṣákì láti ìlà ilé olówó. Ọmọ bàbá èèyàn láàyè. Ọlọ́run ilé sọ̀tì àgbàdo owó. Ọlọ́run ilé sọ̀tì àgbàdo dáadáa. Ẹ̀rọ owó bàbá lára láyé. Ẹ̀rọ owó wúmi lára láyé. Ó kọ́lé mọ́lẹ̀ ọ̀láyé. Ọmọ bàbá lé náà ní gbàgbó. Láyé tó bọ̀rọ̀ ẹ̀ tó ń sọ, àwọn obìnrin ọ̀láyé. Kíni kan ò ní ṣe o.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, báwo bẹ̀ ọ́ láyé.
Ọmọṣọ́kù. Tó bọ̀rọ̀ ẹ̀ tó ń sọ, àwọn obìnrin ọ̀láyé. Kíni kan ò máa ní ṣe o.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, báwo bẹ̀ ọ́ láyé.
Sọ fún wọn, àwọn kọ́kọ́ dá wa, kí ló ń ṣe wọ́n?
Wọ́n sì ń sọ bí Wọ́n máa kọ́ikọ́í. Ó tún túmọ̀ lù. Ọ̀jẹ̀ ló lò kéńté. Bàbá tí ló lè kú. Ọmọ egungun gbóhùn déndé. Ní gbogbo yẹn wa, Ogun State ń jẹ́ náírà. Títí wọ́n lu Èkó, wọ́n lu Ọ̀yọ́, kọjá lọ sí Ìlọrin. Déndé títí délùú Kánò nílẹ̀ Haúsá. Gbogbo nínú squad, ẹkú àdúgbò ló ti mọ̀ kí. Sọ́nà èèyàn tí mọ́ fi mọ́ kí ẹ. Ọmọ egungun gbóhùn ọkọ lára gbogbo yẹn kú àdúgbò ló ti fẹ́ tí àmì ń dúpẹ́. Ìdílé sọ̀rọ̀ náà bí fẹ́tíà. Ẹni ọlọ́mi Badmus. Gbogbo yẹn kú àdúgbò tí ìfọlágbé. Ṣẹ́gun ọmọ sọ́ọ̀mù. Ọkọ yẹn ní bèbí mi ò ṣeun. Ọmọ nìkan láìpẹ́ igi ìrókò. Ọkọ yẹn ní bèbí mi ìṣòwò tí ó. Àwọn tó bá kíyà kí ikú gbogbo adámáwá. Àwọn tó bá kíyà tí kò mọ kí ẹ kí ìyá ọmọ sọ́ọ̀hún mi. Ṣẹ́gun sọ́ọ̀hún mi. Ṣẹ́gun sọ́ọ̀hún mi. Ṣé ń gbọ́ mi bá dùn láti bá dùn? Òye mi, aláṣẹ The Point newspaper. Pẹ̀lú Kábírù sọ́ọ̀hún mi o. Àti Kàbírù ọmọ tàkẹ́kẹ́. Ọmọ sọ́ọ̀hún mi, ọmọ sọ́ọ̀hún mi. Àwọn tí wọ́n kú àti kù ọmọ sọ́ọ̀hún.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.